Mo fẹ́ máa wò ọ̀rọ̀ tó jẹ́ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi. Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ́ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi. Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.
Ẹ jẹ́ ká máa kíra wa wípé a kú ojúmọ́, a kú ojúmọ́ mọ́ ní gbogbo ibi tí afẹ́fẹ́ ìkànnì yìí bá fẹ́ dé. Ọdẹ ọdún bí àjùrẹ́ bí, àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tó mú wa rí ọjọ́ òní láyọ̀ àti àlàáfíà. Jímọ̀ olóyin ni yóò jẹ́ fún gbogbo wa láṣẹ ọba mi aláwùrábí. Ẹ káàbọ̀ lẹ́ẹ̀kan sí sórí ètò Ojúmọ́ Aláyọ̀, níbi tá a ti máa fún yín ní àwọn ìròyìn ọlọ́lọ́kọ̀ òjọ̀kan gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Ọ̀tẹ̀ ló ń jẹ́ ló ń pè ọ́, kò sẹ́ni tí ò lórúkọ tiẹ̀. Ààfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà, tó bá dọ́jà báyìí wọ́n á mọ̀ pé ó dọ́jà ni. Èmi tí ń tòótọ́ Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Èmi kọ́, Ọlọ́run bá òkè ló fún mi ṣe ní gbogbo ìgbà. Láàárọ̀ òní, ẹ ti mọ̀ bí a ṣe máa ń ṣe é, ní pé kókó orí rẹ̀ la máa kọ́kọ́ jọ̀nà fún yín ká tó wọnú àwọn ìròyìn yẹn lọ lẹ́kùnrẹ́rẹ́ lóní sàn-án. Òkèlè àkọ́bùnmi láàárọ̀ òní òun ni wípé Ààrẹ Bọ́lá Ahmed Tinubu kò ṣeré mọ́ o, ó ti ń ṣe kíni, ó ti ń ṣe bẹ̀bẹ̀ tó kọjá bẹ́ẹ̀ bẹ́ẹ̀ látàrí bí ó tún ṣe gbé ìgbésẹ̀ kan láti bu ọwọ́ lu àwọn ikọ̀ ẹ̀ṣọ́ ààbò kan tó ní ṣe pẹ̀lú ti orílẹ̀-èdè Amẹ́ríkà lórí ọ̀rọ̀ tó wà nílẹ̀ ní o. Gbogbo ẹ̀ náà lẹ́ láǹfààní láti gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Ẹnìkan ti sọ̀rọ̀ o, wọ́n ní ìwà àjẹbánu ni kò jẹ́ ká ní ìdàgbàsókè lórílẹ̀‐èdè Nàìjíríà. Ta lẹni tó sọ ọ̀rọ̀ yìí? Kí ló rí gan tó fi sọ di mímọ̀? Ẹ láǹfààní láti gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Ẹ jẹ́ n kúrò níbẹ̀, ẹ jẹ́ n tẹ̀síwájú. Ali Ndume ó ti sọ o, ó ti ní kí ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà kí wọ́n mú àdínkù bá gbogbo àwọn nǹkan tó ní ṣe pẹ̀lú àwọn ọmọ ilé ìgbìmọ̀ aṣòfin lórílẹ̀-èdè Nàìjíríà, kí wọ́n lè ṣe ìrànlọ́wọ́ fún àwọn nǹkan tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ètò ààbò lórílẹ̀-èdè Nàìjíríà. Kí làwọn nǹkan tó ní kí wọ́n mú àdínkù bá lórí ọ̀rọ̀ àwọn ọmọ ilé ìgbìmọ̀ aṣòfin? Gbogbo ẹ̀ lẹ́ láǹfààní láti gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Ẹ jẹ́ n kúrò níbẹ̀. Jonathan ti padà dé o láyọ̀ àti àlàáfíà lẹ́yìn tí wọ́n sọ dímọ̀ pé ìwà ìdìtẹ̀gbàjọba tó wáyé lórílẹ̀‐èdè Guinea Bissau ni kò jẹ́ kó láǹfààní láti kúrò níbi tó wà, ṣùgbọ́n lásìkò yìí wọ́n ní ó ti dé o. Kí ni nǹkan tójú rẹ̀ rí? Ó sọ̀rọ̀, ẹ láǹfààní láti gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Ẹ jẹ́ n kúrò níbẹ̀, ẹ jẹ́ n lọ sí ọ̀dọ̀ àwọn Boko Haram. Àwọn Boko Haram ni wọ́n ti ń dúnkòkò mọ́ òjíṣẹ́ Ọlọ́run ìyẹn Reverend Dachomo wípé òun gangan òun ló kàn ó. Ẹnì yìí náà sì ti ké gbàjarè wípé ẹ wò ó, ẹ̀mí mi wà nínú ewu. Gbogbo ẹ̀ pátápátá ẹlẹ́wọ̀n láǹfààní láti gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Ó mà ṣe o, àwọn agbébọnrin, àwọn agbésùmọ̀mí agbébọnrin wọ́n mà ṣe ìkọlù sí ọkọ̀ akọ́wọ̀nrìn àwọn ọlọ́pàá ní ìpínlẹ̀ Anambra. Ẹ wò ìṣẹ̀lẹ̀ yẹn ó gba ẹ̀mí lẹ́nu arábìnrin kan. Gbogbo ẹ̀ lẹ́wọ̀n láǹfààní láti gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ẹ jẹ́ n sọ di mímọ̀ fún yín pé ẹni tí ń ṣe ọ̀gá àgbà fún iléeṣẹ́ ọlọ́pàá lórílẹ̀‐èdè Nàìjíríà, Káyọ̀dé Ẹgbẹ́tókun, ó ní ẹ wò ó, a ti ṣe ìdápadà àwọn ọlọ́pàá tó pọ̀ ní iye dáadáa o lórí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí ni àbí ọ̀rọ̀ mìíràn. Ẹ láǹfààní láti gbọ́ bí Ẹgbẹ́tókun ṣe gbérúfẹ́ ìgbésẹ̀ yìí. Ẹ jẹ́ ká kúrò níbẹ̀. Wọ́n ní ọlọ́pàá kan ni wọ́n ti ṣekú pa ní ìpínlẹ̀ Ondo. Kí ló fà á tí wọ́n fi ṣekú pa ọlọ́pàá yìí? Kí ló fà á níbẹ̀? Gbogbo ẹ̀ lẹ́ láǹfààní láti gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní.
Ẹ jẹ́ kí n lọ sí òkè lọ́hùn, tí n bá lọ, tí n bá dé, kẹwàá máa láǹfààní láti gbọ́ gbogbo ẹ̀ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Ẹ kú ìkàlẹ̀.
Ní ìròyìn kọ́ńbọ̀kì tó jẹ́ yàjóyàjó, ìròyìn àti ìsọfúnni àtìgbàdégbà, àwọn ètò tó kí pọ́pọ́ filẹ̀, má yí kúò ń bẹ̀, má gbé kúò ń bẹ̀, máa jẹ̀gbádùn ẹ̀ lọ. BGI TV, bàbá gbàgede ìmọ̀ TV, Èdùà òkè ló dirí ẹwà fákòkò o. Bí ọ̀kín bá tú ìyẹ́ ẹ̀ díẹ̀, ẹwà rẹ̀ á kalẹ̀ á ká oko. Ẹ kàn sí ẹ̀ka ìpolówó ọjà wa láti bá wa dòwò pọ̀ lórí +2347038226160 fún àwọn tí ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, 07038226160. BGI TV, bàbá gbàgede ìmọ̀ TV, ọ̀gá ni kọ́ń láwùjọ òkúta.
Bàbá Gbàgede Ìmọ̀ Television Station tí dòde.
Ó yá, láì dènà pẹ̀lú, láì fi ọ̀pá pọ̀lọ̀pọ̀lọ̀ péjọ, ẹ jẹ́ ká máa mú àwọn ìròyìn yẹn wá sí etí gbọ̀nyín ní àárọ̀ òní lóní yàjó yàjó. Ẹ jẹ́ ń bẹ̀rẹ̀ láti ọ̀dọ̀ Ààrẹ Bọ́lá Ahmed Tinubu àti ìgbésẹ̀ èyí tí ó gbé ní àárọ̀ òní. Wọ́n ní Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ló ti bu ọwọ́ lu ìdásílẹ̀ ikọ̀ ẹ̀ṣọ́ ààbò tí yóò máa ṣiṣẹ́ pọ̀ pẹ̀lú ti àwọn orílẹ̀-èdè Amẹ́ríkà lórí ọ̀rọ̀ tó wà nílẹ̀ náà ní o láti gbógun ti ìṣòro ètò ààbò èyí tí ń kojú orílẹ̀-èdè Nàìjíríà. Wọ́n ní gbogbo eléyìí ni ó ti wà nílẹ̀ tipẹ́tipẹ́ kó tó di wípé Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ó ṣe kí ni, ó bu ọwọ́ lu àwọn nǹkan wọ̀nyí. Wọ́n ní eléyìí ni ó tún wáyé nípa ti ọ̀rọ̀ tí wọ́n jọ sọ pọ̀ nígbà tí ẹni tí ń ṣe olùdámọ̀ràn pàtàkì ààrẹ orílẹ̀-èdè sí ààrẹ lórí ọ̀rọ̀ ètò ààbò nìyẹn, Nuhu Ribadu, tẹ ọkọ̀ létí lọ sí orílẹ̀-èdè Amẹ́ríkà láti lọ ṣe ìpàdé pọ̀ pẹ̀lú àwọn èèyàn tiwọn náà. Wọ́n wá ní níbi tí ọ̀rọ̀ dé dúró yìí, gẹ́gẹ́ bí àtẹ̀jáde tí wọ́n fi léde ní àná, wípé ó ti dájú pé orílẹ̀-èdè Nàìjíríà pẹ̀lú àwọn ìgbìmọ̀ kan tí wọ́n jẹ́ ikọ̀ ẹ̀ṣọ́ ààbò tí orílẹ̀-èdè Amẹ́ríkà ni wọ́n yóò máa ṣe kíni, ni wọ́n yóò máa ṣiṣẹ́ pọ̀ láti ṣe àgbékalẹ̀ eléyìí láti lè rí pé wọ́n ṣe kíni, wọ́n yanjú ọ̀rọ̀ ìṣòro ètò ààbò ní orílẹ̀-èdè Nàìjíríà, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ náà. Bákan náà ni wọ́n sọ di mímọ̀ pé oríṣiríṣi àwọn ènìyàn ni wọ́n yóò jọ máa kọ́ wọ́n rìn lọ sí ibi tí wọ́n ti fẹ́ lọ fún àwọn ará bíi lésì wípé àwa ń tiwa o, àti ṣe àgbékalẹ̀ ìgbìmọ̀ ikọ̀ ẹ̀ṣọ́ ààbò kan èyí tí yóò máa ṣiṣẹ́ pọ̀ pẹ̀lú orílẹ̀-èdè Amẹ́ríkà láti rí i pé a gbọ́ ara wa yé, a gba ìtọ́ ara wa dámì láti wá ojútùú sí ìṣòro ètò ààbò lórílẹ̀-èdè Nàìjíríà. Ẹ má gbàgbé wípé ìṣòro ètò ààbò orílẹ̀-èdè Nàìjíríà ni ó ti ojú àwọn ènìyàn ńláńlá mọ́ra lórílẹ̀-èdè àgbáńláyé, tó fi dé ọ̀dọ̀ Donald Trump, èyí tí òun náà fi sọ dímọ̀ pé ìkọlù sí àwọn Kìrìsìtẹ́nì ó ṣe bẹ́ẹ̀ ó máa wáyé lórílẹ̀-èdè Nàìjíríà, tó sì dúnkokò láti rán àwọn ọmọ ológun rẹ̀ wá. Ẹ wo ọ̀rọ̀ náà, ó ti wá di wípé ìgbésẹ̀ tí ń lọ lọ́tún, ìgbésẹ̀ tí ń lọ lósì o. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ló ti bu ọwọ́ lu ìgbìmọ̀ ikọ̀ ẹ̀ṣọ́ ààbò kan tí wọn yóò jọ máa ṣiṣẹ́ pọ̀ pẹ̀lú orílẹ̀-èdè Amẹ́ríkà. Bákan náà ni Ààrẹ Bọ́lá Ahmed Tinubu sọ dímọ̀ pé ìṣèjọba rẹ̀ ni kò ní yà kúrò nípa ti òun rí pé ètò ààbò lórílẹ̀-èdè Nàìjíríà ó ṣe bẹ́ẹ̀ ó múnádóko, gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ rẹ̀. Ẹ fẹ́ kà á, ẹ lọ sínú ìwé ìròyìn Punch lẹ́kùnrẹ́rẹ́ ńlẹ́ orí kan níbẹ̀. Ẹ jẹ́ n kúrò níbẹ̀, ẹ jẹ́ n tẹ̀sí ọwọ́ iwájú níbi tí ẹnìkan ti ń sọ̀rọ̀ wípé ìwà àjẹbánu òun ló máa ń ṣe bẹ́ẹ̀ ló kọ̀ tí kò jẹ́ kí a ní ìdàgbàsókè lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹni tí ń ṣe abẹnugan ilé ìgbìmọ̀ aṣojúṣòfin lórílẹ̀‐èdè Nàìjíríà, Tajudeen Abbas, ló ti sọ dímọ̀ pé pẹ̀lú oríṣiríṣi àwọn òfin tí àwọn ti ṣe àgbékalẹ̀ láti gbógun ti ìwà àjẹbánu àti àwọn nǹkan mìíràn tó lè máa mú ìfàsẹ́yìn bá wa lórílẹ̀‐èdè Nàìjíríà, wọ́n ní gbogbo rẹ̀ kò dàbí pé kò tí ṣe kí ni, kò tí hàn lásìkò yìí o. Síbẹ̀síbẹ̀, orílẹ̀-èdè Nàìjíríà sì ń fi ìdíwọ́ ní o nípa ti ìdàgbàsókè lọ́lọ́kọ̀ òjọ̀kan káàkiri orílẹ̀-èdè Nàìjíríà. Ẹni tí ń ṣe Tajudeen Abbas, òun ni ó máa sọ eléyìí di mímọ̀ níbi ètò ìdánilẹ́kọ̀ọ́ ìta gbangba kan èyí tí wọ́n gbé kalẹ̀ lórí àbádòfin mẹ́ta kan èyí tí wọ́n fẹ́ fi máa gbógun ti ìwà àjẹbánu ní orílẹ̀-èdè Nàìjíríà. Tajudeen Abbas, ẹni tí igbákejì rẹ̀ ṣe ojú fún, ni ó ti sọ di mímọ̀ wípé ẹ wò ó, ìwà àjẹbánu Ó jẹ́ ọ̀kan gbòógì tí ó ti ní ipa tí ò dá lórílẹ̀‐èdè Nàìjíríà, gẹ́gẹ́ bí ó ṣe sọ di mímọ̀ pé bá a ṣe ń wò yìí, ó sì ti mú ìfàsẹ́yìn bá wa ní orílẹ̀‐èdè Nàìjíríà, torí pé ìwà àjẹbánu táwọn èèyàn kan ra wọlé kò jẹ́ kí a ní ìlọsíwájú ní orílẹ̀‐èdè Nàìjíríà. Bákan náà ló sọ di mímọ̀ pé ìṣèjọba àwarawa lórílẹ̀‐èdè Nàìjíríà ó ní ìdàgbàsókè sí i, ṣùgbọ́n ó kù díẹ̀ káàtó ní àwọn apá ibìkan ní orílẹ̀-èdè Nàìjíríà, gẹ́gẹ́ bí Tajudeen Abbas ṣe sọ di mímọ̀. Ó wá nítorí náà ni àwọn ṣe ṣe àgbékalẹ̀ àǹfààní yìí láti gbọ́ lọ́dọ̀ àwọn ará ìlú lórí ọ̀nà tí àwọn yóò tún gbé ọ̀rọ̀ náà gbà, gẹ́gẹ́ bí ó ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ rẹ̀. Ẹ wo, ó sọ̀rọ̀ ilẹ̀kùn o, ó tún rọ àwọn ará ìlú wípé ẹ wo, àjùmọ̀ṣe ni àjọ gbọ́dọ̀ ṣe ní láti gbógun ti ìwà àjẹbánu ní orílẹ̀-èdè Nàìjíríà. Wọ́n ti fi ohùn léde o, wọ́n ní ìwà àjẹbánu òun ni kò jẹ́ ká ní ìdàgbàsókè lórílẹ̀-èdè Nàìjíríà. Tẹ́ ẹ bá fẹ́ kà á, ẹ lọ sínú ìwé ìròyìn The Nation lẹ́kùnrẹ́rẹ́ lórí kà níbẹ̀. Ìròyìn eléyìí ló ní ṣe pẹ̀lú ohun tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ àwọn ọmọ ilé ìgbìmọ̀ aṣòfin lórílẹ̀‐èdè Nàìjíríà. Aṣòfin tí ń ṣojú fún apá gúúsù ìpínlẹ̀ Borno, Ali Ndume, ni ó ti sọ̀rọ̀ kan bí àbá fún ìjọba àpapọ̀ orílẹ̀‐èdè Nàìjíríà wípé ìbá dára kẹ́ mú àdínkù bá àwọn nǹkan kan tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ àwọn ọmọ ilé ìgbìmọ̀ aṣòfin orílẹ̀‐èdè Nàìjíríà, kẹ́ wá fi gbogbo àwọn nǹkan tẹ́ mú àdínkù báyìí, kẹ́ wá fi kún ọ̀nà tí ẹ fi ń gbà gbógun ti ìṣòro ètò ààbò lórílẹ̀‐èdè Nàìjíríà. Ali Ndume, ẹni tó sọ eléyìí di mímọ̀ níbi ètò ìfọ̀rọ̀wérọ̀ kan tó wáyé ní àná, níbẹ̀ ló ti sọ di mímọ̀ wípé àwọn ọmọ ilé ìgbìmọ̀ aṣòfin kì í ṣe gbogbo nǹkan tẹ́ ẹ ń fún wọn ni wọ́n ń ṣe àmúlò àwọn nǹkan wọ̀nyí púpọ̀ púpọ̀ ni ó jẹ́ èyí tí kò ní ṣe ìrànlọ́wọ́ fún wa lórílẹ̀‐èdè Nàìjíríà. A gbọ́dọ̀ mú àdínkù bá gbogbo àwọn nǹkan wọ̀nyí, gẹ́gẹ́ bí Ali Ndume ṣe ti sọ di mímọ̀ wípé tí àwa lórílẹ̀‐èdè Nàìjíríà tí a bá lè mú àdínkù bá àwọn owó tí à ń ná sí àwọn nǹkan kan ní ilé ìgbìmọ̀ aṣòfin lórílẹ̀‐èdè Nàìjíríà, àǹfààní ńlá ni yóò jẹ́ fún gbogbo wa ní orílẹ̀‐èdè Nàìjíríà, àtúnjẹ́ ká lè gbájúmọ́ ètò ààbò lórílẹ̀‐èdè Nàìjíríà. Ó wá sọ di mímọ̀ sí iwájú wípé ẹ wò ó, kì í ṣe gbogbo nǹkan tí a bá fẹ́ ni kí wọ́n máa fún wa. Ó ní àwọn nǹkan kan tí wọ́n gbọ́dọ̀ kọ etí ikún sí fún àǹfààní àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ bá wa mú àdínkù bá, àmọ̀ràn tèmi nìyẹn o fún ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà. Ali Ndume wá sọ di mímọ̀ sí iwájú wípé gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ lásìkò yìí ní orílẹ̀-èdè Nàìjíríà ó ń kọ àwọn lóminú, gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ rẹ̀ wípé àwọn ò kàn lè jókòó kí àwọn lajú wọn lẹ̀ kí gbogbo àwọn nǹkan wọ̀nyí má ṣẹlẹ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà. Torí náà ni òun ṣe fi ohùn léde lásìkò yìí láti sọ di mímọ̀ fún àwọn èèyàn tí ọ̀rọ̀ kàn wípé ẹ má jókòó tẹ́tẹ́rẹ́ o, ẹ jẹ́ ká gbìyànjú ká mú àdínkù bá gbogbo àwọn nǹkan tá à ń ná lórí àwọn ọmọ ilé ìgbìmọ̀ aṣòfin lórílẹ̀‐èdè Nàìjíríà kí a lè kọjú gbogbo àwọn nǹkan wọ̀nyí sí ọ̀rọ̀ ètò ààbò lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹ fẹ́ kà á inú ìwé ìròyìn Punch, kódà ìwé ìròyìn Vanguard, wọ́n gbé lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Ẹ jẹ́ n kúrò níbẹ̀, ẹ jẹ́ n tẹ̀sí ọwọ́ iwájú. Eléyìí ló ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ Jonathan, ààrẹ tẹ́lẹ̀ rí lórílẹ̀‐èdè Nàìjíríà. Ọ̀rọ̀ kan ó, ẹ má gbàgbé wípé ó lọ ṣe àbẹ̀wò sí ètò ìdìbò tó wáyé ní orílẹ̀‐èdè Guinea Bissau kó tó di wípé àwọn ọmọ ológun bẹ̀ wọ́n ṣe kí ni, wọ́n gba ìjọba tó fi wá di wípé ẹnikẹ́ni ò lè wọlé, ẹnikẹ́ni kò lè jáde, èyí tí ó fi kan ààrẹ wa tẹ́lẹ̀ rí, ìyẹn Goodluck Jonathan. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe wá sọ di mímọ̀ lásìkò yìí wípé ẹ̀ka tí ń rí sí ọ̀rọ̀ ilẹ̀ òkèèrè ní orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti fi ìdí rẹ̀ múlẹ̀ wípé Jonathan ó ti ṣe bẹ́ẹ̀ o, ó ti padà wá sí orílẹ̀-èdè Nàìjíríà o láyọ̀ àti àlàáfíà, kò sì sí ohun tí ó ṣe o. Gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí ọ̀rọ̀ náà múlẹ̀ nínú ọ̀rọ̀ èyí tí wọ́n fi léde ní àná, wọ́n ní òun àti àwọn èèyàn tí.
Tí wọ́n lọ sí orílẹ̀-èdè Guinea Bissau láti lọ ṣe àbẹ̀wò sí gbogbo àwọn nǹkan tó dàbí ètò ìdìbò níbẹ̀ ni wọ́n ti jọ padà láyọ̀ àti àlàáfíà, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe fi ìdí àwọn nǹkan wọ̀nyí múlẹ̀. Wọ́n ní àwọn ọmọ ológun ni wọ́n sọ dímọ̀ pé wọ́n ti gba ìjọba o lórílẹ̀-èdè Guinea Bissau lẹ́yìn tí wọ́n sọ dímọ̀ pé ètò ìdìbò bẹ̀ kò ṣe kíni, kò tẹ́ àwọn lọ́rùn. Níbi tí ọ̀rọ̀ wá dédò yìí, wọ́n ní kódà wọ́n ti gbé ẹni tí ń ṣe ààrẹ tó wà ńbẹ̀ tẹ́lẹ̀, ìyẹn Embalo, tí wọ́n sọ di mímọ̀ pé gbogbo ohun tí wọ́n ṣe ní ọjọ́ Àìkú Sunday ló lọ fún àǹfààní rẹ̀. Ṣùgbọ́n àwọn ọmọ ológun yìí sọ di mímọ̀ pé kò sóhun tó jọ o, àwọn ti gba ìṣàkóso orílẹ̀-èdè Guinea Bissau. Ẹni tí ó jẹ́ ààrẹ wa tẹ́lẹ̀ lórílẹ̀-èdè Nàìjíríà tí ọ̀rọ̀ náà ká mọ́ ní ọ̀wọ́n, tí wọ́n wòye pé báwo ló ṣe fẹ́ padà, wọ́n ní ó ti padà láyọ̀ àti àlàáfíà. Ẹ jẹ́ ká kúrò níbẹ̀, ẹ jẹ́ kí a lọ sí ọ̀dọ̀ òjíṣẹ́ Ọlọ́run kan èyí tí ó ń pariwo fún ọjọ́ pípẹ́ wípé ó ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà o, ìkọlù sí àwọn Kìrìsìtẹ́nì. Ẹ rántí òjíṣẹ́ Ọlọ́run yìí tó wá láti ìpínlẹ̀ Plateau, Reverend Ezekiel Dachomo, òun ni ó tútù ké gbàjarè báyò wípé wọ́n ti ń dúnkokò mọ́ ẹ̀mí mi, àwọn Boko Haram ní wọ́n fẹ́ gba ẹ̀mí lẹ́nu mi látàrí àwọn nǹkan èyí tí mò ń sọ. Kódà wọ́n ti gbé owó iyebíye lé mi lórí wípé ẹni bá rí mi mú, àwọn yóò fún ní adúrú owó yìí. Gẹ́gẹ́ bó ti ṣe sọ di mímọ̀ pé wọ́n lépa ẹ̀mí òun lásìkò yìí, gẹ́gẹ́ bí òjíṣẹ́ Ọlọ́run yìí tó wá ní ìpínlẹ̀ Plateau ṣe ti sọ di mímọ̀ nínú fọ́nrán kan èyí tí ó fi léde ní àná òde yìí wípé òun tuntun ń gbọ́ o, wọ́n ti fi ránṣẹ́ sí òun ìdúnkokò lórí wípé sẹ́ wọ́n ṣe ìkọlù sí àwọn Kìrìsìtẹ́nì lórílẹ̀‐èdè Nàìjíríà àti àwọn fọ́nrán tóun ti ṣe sẹ́yìn sẹ́yìn níbi tí òun ti sin ọ̀pọ̀ àwọn ènìyàn lẹ́ẹ̀kan ṣoṣo tí wọ́n sì jẹ́ Kìrìsìtẹ́nì. Gẹ́gẹ́ bó ti ṣe wá sọ di mímọ̀ ní àsìkò yìí wípé gbogbo ọ̀rọ̀ yìí ló di wípé àwọn èèyàn wọ̀nyí níṣe ni wọ́n ń rí wọ́n dàbí wípé mò ń dabarú àwọn iṣẹ́ wọn ní lórílẹ̀‐èdè Nàìjíríà, ló fi wá di wípé wọ́n rán àwọn ènìyàn kan sí mi, ìdúkokò wọ́n rán sí mi. Kódà wọ́n ní gbogbo ohun tí òun fi sí ojú òpó Instagram àti Facebook, gbogbo rẹ̀ pátápátá ní kí òun lọ yọ kúrò níbẹ̀, bíbẹ̀ kọ́ wọn yóò ṣe kí ni, wọn yóò gba ẹ̀mí lẹ́nu òun. Oníṣáájú ní ìkànnì abánidọ́rẹ̀ẹ́ Facebook ni wọ́n ti ṣe kí ni, ni wọ́n ti gbégi dínà wọn kí òun má fi fọ́nrán kankan síbẹ̀ mọ́ nítorí ó dàbí ìdúnkokò sí orílẹ̀-èdè Nàìjíríà. Reverend Dachomo òun ni ó sọ gbogbo àwọn nǹkan wọ̀nyí. Ó ní ẹ wò ó, òun yóò máa fi léde àwọn ojúlówó ìròyìn. Kódà òun ti ń gbọ́ wípé àwọn Islamic terrorists, àwọn agbésùmọ̀mí wọ̀nyí ni wọ́n ti mú lókùnkúndùn o láti gba ẹ̀mí lẹ́nu òun látàrí bí òun ṣe ń sọ gbogbo àwọn nǹkan wọ̀nyí síta. Ẹ wò ó, òjíṣẹ́ Ọlọ́run yìí sọ̀rọ̀, ó sọ débi wípé ẹ wò ó, ikú mi àti ọ̀dọ̀ Ọlọ́run nìkan ni ó ti máa wá, tí n bá wà láyé màá máa ṣe ohun tí ó jẹ́ òtítọ́. Ẹ wò ó sọ̀rọ̀ ilẹ̀kùn ẹ fẹ́ kà á, ẹ lọ sínú ìwé ìròyìn Daily Post lẹ́kùnrẹ́rẹ́ lẹ́wọ̀ríkà níbẹ̀. Láti bẹ̀ náà máa gbà lọ sí òkè lọ́hùn, tí n bá dé àwọn afúnyín ní àwọn ìròyìn tó kù. Ẹ kú ìkàlẹ̀.
Èmi ni aláyélúwà Ọba Dókítà Adédòkun Ọmọnìyí Àṣọlá Bọ́lárìn Aróyinkẹ́yè kínní, Ọ̀ràngún ti ìlú Òkè Ìlá ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹ̀yin èèyàn wa, mo rọ̀ yín o, ẹ máa bá mi wo BGI TV, Bàbá Gbàgede, olólùfẹ́ Yorùbá ni, ó fẹ́ òótọ́ sísọ, ó máa fẹ́ràn àwọn ènìyàn, ó fẹ́ràn wa nílẹ̀ Yorùbá. Ẹ máa wo ibi tó yẹ ká máa wò ní gbogbo ìgbà. Ibi tí a bá dẹ̀ ti lè ran ilé iṣẹ́ yìí lọ́wọ́, ẹ jẹ́ ká ràn wọ́n lọ́wọ́ o. Wọ́n ń ṣe nǹkan tọ́lọ́run nìkan wá ṣe ni. Ojú wa ò ní fọ́ o, etí wa ò ní di o, ilé iṣẹ́ náà kò ní dàrú, ilé iṣẹ́ náà á máa dàgbà sókè ni. BGI TV, ẹ má fi ṣeré, ẹ máa wò ó lóòrèkóòrè.
Ẹ Káàbọ̀ padà láti òkè lọ́hùn-ún, okò okò nìbọn ró. Ẹ má gbàgbé nígbà àwọn ìròyìn yẹn láti mú wá sí etí ìgbọ̀nyín lọ́lọ́kọ̀ òjọ̀kan ní àárọ̀ òní. Gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀, yìí náà lè darapọ̀ mọ́ wa nípa ti ìpolówó ọjà níkànnì tí a wà yìí. Ẹ jẹ́ ká fi tiwa gbé tiyín lárugẹ kó lè rí gẹ́gẹ́ bí ó ṣe yẹ kí ó rí. Ẹ jẹ́ ń kúrò níbẹ̀, ẹ jẹ́ ń tẹ̀síwájú ní àárọ̀ òní. Yorùbá bọ̀ wọ́n níbi tí a bá roko títí ibẹ̀ láti gbọ́dọ̀ tẹ̀síwájú. Wọ́n máa yìnbọn pa arábìnrin kan ní ọ, èyí tí àwọn agbésùmọ̀mí agbébọnrin ń rọ̀jò ìbọn lé ọkọ̀ akọ̀wọ́rìn tí àwọn ọlọ́pàá, èyí tí ó tún jẹ́ ti ọkọ̀ akọ̀wọ́rìn tí ẹni tó ti fi ìgbà kan rí jẹ́ gómìnà ní ìpínlẹ̀ Anambra, ìyẹn Chris Ngige. Wọ́n ti sọ di mọ̀ pé arábìnrin kan tó wà nínú ọkọ̀ náà ni wọ́n tún ṣe ikú pa ọ́. Wọ́n ní ìṣẹ̀lẹ̀ yìí òun ló wáyé ní ọjọ́rú ọ̀sẹ̀ tí a wà yìí ní ìjọba ìbílẹ̀ Ìdẹ́mílì ní ìpínlẹ̀ náà. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ wípé ẹni tí ń ṣe gómìnà àná ní ìpínlẹ̀ Anambra, ìyẹn Chris Ngige, àti ẹni tó ti fi ìgbà kan rí jẹ́ alákòóso fún ọ̀rọ̀ àwọn òṣìṣẹ́ àti ìgbaniwọlé ní orílẹ̀-èdè Nàìjíríà, wọ́n ní ọkọ̀ akọ̀wọ́rìn rẹ̀ òun ni ó ń lọ lásìkò náà tí àwọn agbébọnrin yìí tí wọ́n sì kọlù wọ́n. Àwọn agbébọnrin tí wọ́n sọ di mọ̀ pé nínú aṣọ ológun ni wọ́n wà nígbà tí ìṣẹ̀lẹ̀ yìí wáyé. Wọ́n ní bó tilẹ̀ jẹ́ wípé kò sí alákòóso náà níbẹ̀, gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ wípé ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ wọ́n bẹ̀rẹ̀ sí ní rọ̀jò ìbọn lé ọkọ̀ yìí ni ó tó fi di wípé ẹnìkan lára àwọn ènìyàn tí wọ́n wà nínú ọkọ̀ náà tó jẹ́ obìnrin ni wọ́n gba ẹ̀mí lẹ́nu rẹ̀. Agbẹnusọ fún iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ náà, ìyẹn Ikenga Tochukwu, òun ló fi ìdí ìṣẹ̀lẹ̀ náà múlẹ̀ o wípé àwọn ti bẹ̀rẹ̀ iṣẹ́ ọdẹ o láti rí pé àwọn rí àwọn agbésùmọ̀mí wọ̀nyí, agbébọnrin, àwọn rí wọn mú o. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀, wọ́n ní iṣẹ́ ìwádìí tí àwọn ṣe ni àwọn fi lè sọ di mímọ̀ wípé ẹni tí ó ní ọkọ̀ akọ̀wọ́rìn yìí òun náà ni Chris Ngige, gómìnà àná ní ìpínlẹ̀ Anambra tó tún fi ìgbà kan rí jẹ́ alákòóso fún ọ̀rọ̀ àwọn òṣìṣẹ́ lórílẹ̀‐èdè Nàìjíríà. Wọ́n ní ọkọ̀ yìí àti àwọn nǹkan tí wọ́n bá ń bẹ̀ nígbà tí àwọn ọlọ́pàá ṣe àbẹ̀wò síbẹ̀ ni wọ́n ti mú lọ sí iléeṣẹ́ ọlọ́pàá, tí àwọn náà sì bẹ̀rẹ̀ sí ní ṣe iṣẹ́ ìwádìí lórí ọ̀rọ̀ náà. Wọ́n ní ẹ wò ó, obìnrin tí kò tíì ní ìdánimọ̀ báyìí ni wọ́n lè sọ dímọ̀ pé ó gba èkuru jẹ lọ́wọ́ ẹbọra níbi ìṣẹ̀lẹ̀ náà. Ẹ fẹ́ kà á, ẹ lọ sínú ìwé ìròyìn Vanguard, kódà ìwé ìròyìn Punch, wọ́n gbé lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Ẹ jẹ́ kí n sọ di mímọ̀ fún yín pé níbi tí ọ̀rọ̀ dé dúró yìí, ó mà lágbára púpọ̀ o. Iléeṣẹ́ ọlọ́pàá orílẹ̀-èdè Nàìjíríà, àwọn náà wọ́n ti ń gbé ìgbésẹ̀ o. Káyọ̀dé Ẹgbẹ́tókun, ẹ̀ràn ti bàbá yìí, ẹni tí ń ṣe ọ̀gá àgbà fún iléeṣẹ́ ọlọ́pàá ní orílẹ̀-èdè Nàìjíríà, ló ti sọ di mímọ̀ pé ní àná òde yìí àwọn lè fi ọwọ́ rẹ̀ sọ̀yà wípé àwọn ti ṣe ìdápadà àwọn ọlọ́pàá tí ó ń lọ bí 11,500 sókè, ìyẹn 11,566 police ni àwọn ti rí gbà padà, gẹ́gẹ́ bí ààrẹ Bọ́lá Ahmed Tinubu ṣe ti pa á láṣẹ wípé kí wọ́n kúrò lẹ́yìn àwọn ènìyàn jàǹkànjàǹkàn ní orílẹ̀-èdè Nàìjíríà. Ẹgbẹ́tókun, ẹni tí ó sọ eléyìí di mímọ̀ níbi ìpàdé àwọn ọmọ ológun wọ̀nyí, tí ó sì sọ di mímọ̀ pé gbogbo àwọn ọlọ́pàá tí ọ̀rọ̀ náà kàn ni wọ́n ti ṣe kíni, ni wọ́n ti wá fi ààbọ̀ fún àwọn wípé gẹ́gẹ́ bí àṣẹ tẹ́ pa àti wá o. Ó ṣàlàyé wípé eléyìí wáyé ní ìbámu àṣẹ tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu pa wípé kí gbogbo àwọn ọlọ́pàá tí wọ́n wà lẹ́yìn àwọn èèyàn jàǹkànjàǹkàn kí wọ́n kúrò lẹ́yìn wọn lásìkò yìí, wípé wọ́n nílò wọn láti máa ṣe àwọn kankan ní orílẹ̀-èdè Nàìjíríà. Káyọ̀dé Ẹgbẹ́tókun, ẹni tó wá fi ìdí ọ̀rọ̀ náà múlẹ̀, ni ó sọ di mọ̀ pé eléyìí ló jẹ́ ohun tí àwọn náà tún fẹ́ fi gbé ìgbésẹ̀ ọlọ́gbọ́n lórí ààbò ará ìlú, ààbò ìlú àti ti orílẹ̀-èdè Nàìjíríà. Ó ní ó ṣe Pàtàkì fún àwọn láti gbé irúfẹ́ ìgbésẹ̀ yìí lásìkò yìí tí àwọn wá gbogbo ọ̀nà láti tán ìṣòro tí ń kojú wa lé ẹ̀ka ètò ààbò ní orílẹ̀-èdè Nàìjíríà. Bákan náà ló sọ di mímọ̀ pé kò tí ì tán síbẹ̀ o, a sì ń rí àwọn ọlọ́pàá kan tí wọ́n sì wà lẹ́yìn àwọn ènìyàn jàǹkànjàǹkàn yìí, àwọn náà yóò tó fi ẹni yìí sílẹ̀, wọn yóò tó máa padà bọ̀ gẹ́gẹ́ bí wọ́n ti ṣe pa láṣẹ fún wọn, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Ẹ wò ó, iléeṣẹ́ ọlọ́pàá àwọn náà ń gbé ìgbésẹ̀ o. Gbogbo àwọn ọlọ́pàá tí wọ́n ní kí wọ́n kúrò lẹ́yìn àwọn èèyàn jàǹkànjàǹkàn, wọ́n ti kúrò, wọ́n sì ti fi ìdí rẹ̀ múlẹ̀ wípé 11,566 ní àwọn èyí tí àwọn ti rí gbà padà lẹ́yìn àwọn ará bí yìí. Ẹ lọ sínú ìwé ìròyìn Daily Post, Vanguard lẹ́kùnrẹ́rẹ́ lẹ́ọ̀bà níbẹ̀. Ẹ jẹ́ kí n tẹ̀síwájú, ọ̀rọ̀ ọlọ́pàá náà lélẹ́yìí o. Wọ́n ti ṣekú pa ọlọ́pàá kan ní ìpínlẹ̀ Ondo látàrí bí wọ́n ṣe sọ di mímọ̀ pé wọ́n máa gún pa ní agbègbè kan tí wọ́n pè ní Àràkálẹ̀ ní ìpínlẹ̀ Ondo, ìlú Àkúrẹ́ ni wọ́n ní ó ti ṣẹlẹ̀ o. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ pé ẹni tí ń ṣe ọlọ́pàá yìí tí wọn kò tí ì mọ ìdánimọ̀ rẹ̀ lásìkò tí ọ̀rọ̀ yìí fi ojú léde ni wọ́n sọ di mímọ̀ pé àwọn ènìyàn tí wọ́n jẹ́ jàǹdùkú ní agbègbè náà ni wọ́n ṣe ìkọlù sí èyí tí wọ́n fi gba ẹ̀mí lẹ́nu ọlọ́pàá yìí. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ pé wọ́n gbìyànjú láti gbé e dé ilé ìwòsàn lọ́jọ́ tí ìṣẹ̀lẹ̀ yìí ṣẹlẹ̀. Níbẹ̀ ni èkó ti gba èkuru jẹ lọ́wọ́ ẹbọra. Ẹni tí ń ṣe alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Ondo, Ọ̀gbẹ́ni Ọláyínká Àyànládé, ó fi ìdí ìṣẹ̀lẹ̀ náà múlẹ̀ ní ọjọ́bọ̀ Thursday níbi tó ti sọ di mímọ̀ pé àwọn méjì ni àwọn ti fi ọwọ́ òfin gbé o, wípé ó ṣeé ṣe kí wọ́n lọ́wọ́ sí ọ̀rọ̀ ìkọlù náà. Gẹ́gẹ́ bí agbẹnusọ ṣe sọ di mímọ̀ wípé ọ̀kan lára àwọn afurasí náà òun náà ní Ṣínà Jacob, ẹnì kejì Felix Ọlálékan. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ pé àwọn méjì yìí ló ṣeé ṣe o kí wọ́n lọ́wọ́ sí irúfẹ́ ìṣẹ̀lẹ̀ yìí. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ wípé àwọn sì ń ṣiṣẹ́ ìwádìí lórí ọ̀rọ̀ náà títí àwọn yóò fi rí ojútùú ọ̀rọ̀ náà délẹ̀délẹ̀ dáadáa. Bákan náà ni wọ́n ní ẹni tí ń ṣe alábòójútó fún iléeṣẹ́ ọlọ́pàá ni ó ti pa á láṣẹ fún àwọn ọmọ ẹ̀yìn rẹ̀, ìyẹn àwọn ọlọ́pàá, láti tètè lọ síbi ìṣẹ̀lẹ̀ náà kí wọ́n máa tẹ̀síwájú nípa ti ìṣẹ̀lẹ̀ náà, ní pé kí wọ́n tẹ̀síwájú nípa ti iṣẹ́ ìwádìí níbi ìṣẹ̀lẹ̀ náà kó lè yanjú ní kíákíá. Àyànládé wá sọ dímọ̀ pé láìpẹ́ láì jìnnà ṣe rí àwọn afurasí tá ti fi ọwọ́ òfin gbé tí gbogbo rẹ̀ bá ti yanjú tán nípa ti iṣẹ́ ìwádìí, àwọn yóò ṣe kíni, àwọn yóò mójú wọn ba ilé ẹjọ́ gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ọ̀rọ̀ náà léde. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bí ìròyìn kan ní àárọ̀ òní nínú ìròyìn Punch ni mo ti rí lẹ́kùnrẹ́rẹ́. Ẹ jẹ́ kí n fi eléyìí fi ọba lé níbi tí àwọn èèyàn kan ti ń sọ di mímọ̀ pé àwọn ò bá ọba ìlú Benin, àwọn kò bàjà rárá o. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀, wọ́n ní ilé ìṣẹ̀ǹbáyé kan tí ó jẹ́ ti gúúsù ilẹ̀ adúláwọ̀, Museum of West African Art, ni wọ́n ti sọ di mímọ̀ pé kò sí ọ̀rọ̀ kankan tó fẹ́ dàbí aáwọ̀ pẹ̀lú ọba ti ìlú Benin, Ọba Ewuare kejì. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ pé gbogbo ọ̀rọ̀ ló ń lọ pẹ̀lú kábíyèsí yìí. Ẹni tí ń ṣe agbẹnusọ fún ẹgbẹ́ yìí, Mọ́wà Ọláyíwọlá Afọlábí, òun ló sọ eléyìí di mímọ̀ ní ìlú Benin níbi tí ó ti ń gbọ́ awuyewuye wípé àwọn èèyàn kan ti ń kọ̀wé ẹ̀sùn wá tako àwọn wípé àwọn ń bá ọba ìlú Benin jà ni òun fi tètè jáde wá síta láti wá sọ gbogbo àwọn nǹkan wọ̀nyí wípé kò sóhun tó jọ o. Àwa gẹ́gẹ́ bí ẹnìkan, kí ni tiwa tá a máa fi bá ọba jà? Kì í ṣe ọ̀rọ̀ ìjà ló wà nílẹ̀ yìí o, àwa ò bá ọba jà o. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ wọn wípé gbogbo ohun tí àwọn ṣe òun náà láti ṣe pé kí gbogbo ẹ̀ lọ ní ìrọwọ́rọsẹ̀ ní ìpínlẹ̀ ní ìlú náà. Gẹ́gẹ́ bí ọba aládé náà ṣe ti jẹ́ ọba láàrin ìlú, àwọn ò ní bá ọba jà o, nítorí ìka tó bá ṣẹ̀ ní ọba ń gé. Gẹ́gẹ́ bí wọ́n ṣe tọ̀nà sí gbogbo òkùnkùn tó wà lórí ọ̀rọ̀ náà. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bí ìròyìn kan tá a máa fi ṣe ìlọ fún ti àárọ̀ òní gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Láti ibẹ̀ náà là á máa Gbà jíròrò lórí àwọn ìròyìn yìí lẹ́yọ kọ̀ọ̀kan. Ẹ̀yin náà ẹ ti gbọ́ bí mo ṣe mú wá sí etí ìgbọ́ yín. Èyíkéyìí ìròyìn tẹ́ fẹ́ bá wa dá sí ní àárọ̀ òní, ó yá, ẹ láǹfààní láti máa bá wa dá sí. Ẹ ti gbọ́ bí ààrẹ Bọ́lá Ahmed Tinubu ṣe ti ń gbé ìgbésẹ̀ wípé ìdúró ò sí o, ìbẹ̀rẹ̀ ò sí o, fẹ́ni tó gbé odó mì ní ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí nípa ti ètò ààbò lórílẹ̀‐èdè Nàìjíríà. Ó ti bu ọwọ́ lù ó wípé kí wọ́n ṣe àgbékalẹ̀ ìgbìmọ̀ kan tó dàbí ikọ̀ ẹ̀ṣọ́ ààbò tí yóò máa ṣiṣẹ́ pọ̀ pẹ̀lú orílẹ̀-èdè Amẹ́ríkà. Ẹ jẹ́ ká fi èròǹgbà wa ṣọwọ́ lórí irúfẹ́ ìgbésẹ̀ yìí. Ọ̀rọ̀ tí Ali Ndume sọ, ọ̀rọ̀ tó tún lágbára púpọ̀ ni wípé kí wọ́n ṣe kíni, kí wọ́n mú àdínkù bá àwọn nǹkan kan èyí tí wọ́n fi ń ránṣẹ́ sí ọ̀dọ̀ àwọn ọmọ ilé ìgbìmọ̀ aṣòfin, kí wọ́n lè kó gbogbo àwọn nǹkan wọ̀nyí kí wọ́n fi bu omi rin àpò ìṣúra ìṣòro ètò ààbò lórílẹ̀‐èdè Nàìjíríà, wípé eléyìí ò gbọdọ̀ máa ṣẹlẹ̀. Àwọn ọmọ ilé ìgbìmọ̀ aṣòfin kì í ṣe gbogbo ohun tí wọ́n bá béèrè fún la máa fún wọn. Kí lẹ rí sí ọ̀rọ̀ Ali Ndume yìí? Ẹ fi ránṣẹ́ sí wa ní àárọ̀ òní. Abbas Tajudeen, ẹni tí ń ṣe abẹnugan ilé ìgbìmọ̀ aṣojúṣòfin lórílẹ̀‐èdè Nàìjíríà, ó ní ìwà àjẹbánu ló mú wa fà sẹ́yìn lórílẹ̀‐èdè Nàìjíríà, kò jẹ́ ká ní ìdàgbàsókè lórílẹ̀‐èdè Nàìjíríà. Ṣé òtítọ́ lọ̀rọ̀ yìí? Kí lẹ rí sí ọ̀rọ̀ ìwà àjẹbánu tó ti wá fẹ́ máa di gbọmọgbọmọ mọ́ wa lórílẹ̀‐èdè Nàìjíríà? Ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa ní àárọ̀ òní. A dẹ̀ dúpẹ́ pé Jonathan ó ti ṣe kí ni, ó ti padà dé. Ìdúnkokò tó ṣẹlẹ̀ ní ìwà ìdìtẹ̀gbà ìjọba èyí tí ó wáyé ní orílẹ̀-èdè Guinea Bissau, ẹ wo ibi tó padà yọrí sí fún wọn. A ṣáà dúpẹ́ pé èèyàn tiwa ó ti jáde láyọ̀ àti àlàáfíà. Ẹ jẹ́ ká kúrò níbẹ̀, ẹ jẹ́ ká lọ sí ọ̀dọ̀ àwọn tí wọ́n ń dúnkokò mọ́ òjíṣẹ́ Ọlọ́run Rev Dachomo, wípé ó ń tú àṣírí àwọn síta, wípé òun ké gbàjarè àwọn nǹkan tó ń ṣẹlẹ̀. Ó ní wọ́n ti ń dúnkokò mọ́ òun báyìí o, òun sì mọ nǹkan tí òun fẹ́ ṣe báyìí, gẹ́gẹ́ bó ṣe pariwo ara rẹ̀ síta wípé àwọn Boko Haram ní o, oríṣiríṣi ọ̀rọ̀ ìdúnkokò ni wọ́n ti fi ránṣẹ́ sí òun. Ìyẹn jẹ́ ìròyìn kan tẹ́ tún lè láǹfààní láti bá wa dá sí ní àárọ̀ òní. Ẹ jẹ́ ká lọ sí ọ̀dọ̀ àwọn ọlọ́pàá. Ẹ má gbàgbé pé ààrẹ Bọ́lá Ahmed Tinubu ti pa láṣẹ wípé gbogbo àwọn ọlọ́pàá lẹ́yìn àwọn ènìyàn jàǹkànjàǹkàn, àwọn èèyàn kànrìnkànrìn, ẹ lọ mú wọn padà, ẹ lọ dá wọn padà sí ẹnu iṣẹ́ èyí tí a yàn wọ́n fún gangan. Ẹgbẹ́tókun dẹ̀ ti wá fi ìdáhùn sí gbogbo rẹ̀ o, ó sì ti wá fún wa láàbọ̀ wípé àwọn ọlọ́pàá wọ̀nyí, àwọn ti rí bí àwọn 11,000 sókè, àwọn ti rí wọn gbà padà láti bẹ̀rẹ̀ iṣẹ́ náà lóní pẹrẹwu. Gbogbo àwọn ìròyìn náà lẹ láǹfààní láti bá wa dá sí ní àárọ̀ òní. Ohun tá a bá jìjọ wò gígùn nígún, ẹ jẹ́ ká wo bó ṣe rí lápá ọ̀dọ̀ tiyín. Oníyàn ṣe wọn ọlọ́kà ṣe gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ bá wa jẹ́. A dúpẹ́ lọ́wọ́ yín, àjọṣepọ̀ ò ní bàjẹ́. Níbí la ó rí mọ́ fún ti ìròyìn Ojúmọ́ Aláyọ̀ ní àárọ̀ òní. Ẹ má gbàgbé pé à ń mú bọ̀ ìròyìn eré ìdárayá lábala láti orí pápá BGI TV títí di ìgbà náà tá a fi láǹfààní láti máa gbóhùn ara wa. Ojú ni mí, mi kì í ṣe àìmọ̀ fólókó ààfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà. Tó bá dọ́jà báyìí wọ́n á mọ̀ pé ó dọ́jà ni. Èmi tí ń tòótọ́ Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Èmi kọ́, Ọlọ́run ọba òkè ló ń fún mi ṣe ní gbogbo ìgbà. Ire o, ire kàbìtì. Ẹ káàbọ̀ sí abala tá a pè ní láti orí pápá BGI TV. Níbi làwa ti máa fún yín ní àwọn ìròyìn yẹn lọ́lọ́kan òjọ̀kan èyí tó ní ṣe pẹ̀lú ìròyìn eré ìdárayá. Ẹ jẹ́ ká sọ dímọ̀ fún yín pé ilé láti máa kẹ́ṣọ̀ọ́ ròde nípa ti àwọn ìròyìn eré ìdárayá tí wọ́n ti bá wá sóde ní àárọ̀ òní. Ó yá o, ẹ jẹ́ n bẹ̀rẹ̀ nípa ti ọ̀rọ̀ kan èyí tí akọ́nimọ̀ọ́gbá fún orílẹ̀-èdè Libya, Aliou Cissé, òun ni ó ti sọ dímọ̀ pé òun máa sọ, òun á sì tẹnu mọ́ wípé ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles tó orílẹ̀-èdè Nàìjíríà wọ́n jẹ́ ọ̀kan gbòógì àwọn lára àwọn orílẹ̀-èdè tó ṣeéṣe kó gba ìdíje ife ẹ̀yẹ àgbáyé. Ẹ má gbàgbé wípé ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles tó orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n yóò máa pẹ̀lú àwọn ikọ̀ agbábọ́ọ̀lù 24 tí wọ́n yóò jọ máa figagbága níbi ìdíje AFCON nínú oṣù tí ó ń bọ̀. Eléyìí ló wá mú kí Yìí sọ dímọ̀ pé pẹ̀lú nǹkan tí ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà ṣe níbi ìdíje kò mẹ́sẹ̀ yọ, òun lè fi ọwọ́ rẹ̀ sọ̀yà wípé ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà àwọn náà ó ṣeéṣe kí wọ́n gba ife ẹ̀yẹ náà, gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ rẹ̀ wípé a ti lè sọ lásìkò yìí, ṣùgbọ́n òun rí orílẹ̀-èdè Nàìjíríà láàrin àwọn orílẹ̀-èdè tó ṣeéṣe kí wọ́n gba ife ẹ̀yẹ AFCON ní ilẹ̀ adúláwọ̀. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ ní apá abẹ yẹn. Ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n lọ sí ọ̀dọ̀ Délé Bashiru, agbábọ́ọ̀lù ọwọ́ àárín gbùngbùn fún orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti sọ dímọ̀ pé wọ́n ti dá padà ó, àbí ká sọ pé ó ti padà sínú ikọ̀ agbábọ́ọ̀lù rẹ̀ lẹ́yìn tí ó dé láti di ìrìn àjò ìfarapa. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ dímọ̀ pé ìrìn àjò tí ó dé bá agbábọ́ọ̀lù yìí ni kò jẹ́ kó láǹfààní láti kópa níbi àwọn ìfẹsẹ̀wọnsẹ̀ yìí tí wọ́n ti gbá sẹ́yìn. Ṣùgbọ́n lónìí, ìròyìn ayọ̀ ni wọ́n mú tọ̀ wá wá wípé Délé Bashiru, ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, ni ó ti dé padà sínú ikọ̀ agbábọ́ọ̀lù rẹ̀, tí ìgbàgbọ́ sì wà wípé òun náà yóò máa tẹ̀síwájú pẹ̀lú ikọ̀ agbábọ́ọ̀lù rẹ̀, ìyẹn Lazio, nígbà tí wọ́n bá ń kojú ikọ̀ agbábọ́ọ̀lù AC Milan ní ọjọ́ Àbámẹ́ta Sátọ̀dé yìí. Eléyìí náà àtúndùn mọ́ wa púpọ̀ púpọ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà pé ní ìpalẹ̀mọ́ ìdíje AFCON, àtútù ní èèyàn kan tí ó ti padà lásìkò yìí. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ ní apá abẹ́yẹn. Ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n tẹ̀ sí ọwọ́ iwájú níbi tí ìròyìn lè ti ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ẹni tí ń ṣe Arne Slot, akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù Liverpool. Ẹnìkan mà ti fi ọ̀rọ̀ kan ránṣẹ́ sí Didi Hamann, agbábọ́ọ̀lù tẹ́lẹ̀ rí nínú ikọ̀ agbábọ́ọ̀lù Liverpool, ni ó ti rọ Arne Slot wípé sórí Mohamed Salah, yọ kúrò nínú ikọ̀ agbábọ́ọ̀lù rẹ̀ lásìkò yìí. Tó bá fẹ́ ṣe àmúlò àwọn agbábọ́ọ̀lù kan, ìyẹn starting 11, má ṣe àmúlò Mohamed Salah ó pẹ̀lú àwọn èèyàn tí wọ́n bà iṣẹ́ ọwọ́ rẹ̀ jẹ́ nínú ikọ̀ agbábọ́ọ̀lù Liverpool. Ó bu ẹnu àtẹ́ lu Mohamed Salah pẹ̀lú bó ṣe ṣe sí níbi tí ìyà ti jẹ ikọ̀ agbábọ́ọ̀lù Liverpool pẹ̀lú àmì ayò 4-1, èyí tí wọ́n fi nà wọ́n ní pápá ìṣeré Anfield láàrin ọ̀sẹ̀ tí a wà yìí. Ẹni yìí ló ti wá sọ dímọ̀ pé ẹ wò ó, Mohamed Salah, ṣe mọ̀ pé òun ló fa góòlù ẹlẹ́ẹ̀kejì, òun gangan ní igi wọ́rọ́kọ́ tí ń da iná ró nínú ikọ̀ agbábọ́ọ̀lù Liverpool. Òun wá gba ẹni tí ń ṣe Arne Slot lámọ̀ràn wípé jọ̀ọ́, tó bá mọ̀ wípé òun fẹ́ jẹ́ kí iṣẹ́ ọwọ́ rẹ kó má bàjẹ́, ṣe kí ni, yọ ẹni tí ń ṣe Mohamed Salah, yọ sí apá kan, má fi bẹ̀rẹ̀ ìfẹsẹ̀wọnsẹ̀ kankan mọ́, gẹ́gẹ́ bó ti ṣe gbà á ní ọ̀rọ̀ àmọ̀ràn yìí. Ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n lọ sí ọ̀dọ̀ ẹni tí ń ṣe Bukayo Saka. Bukayo Saka ni wọ́n ti sọ di mọ̀ pé ó ti ṣe kí ni, ó ti fẹ́ ṣe ìgbéyàwó lẹ́yìn tí ó bẹ̀bẹ̀ fún ọwọ́ ìyàwó rẹ̀ nínú ìgbéyàwó ní àná òde yìí. Bukayo Saka, ẹ̀ mọ́, agbábọ́ọ̀lù fún ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal ni òun náà ti sọ di mọ̀ pé ó máa propose sí ọ̀rẹ́bìnrin rẹ̀ tí wọ́n ti jọ ń bá ìrìn àjò náà bọ̀ tipẹ́tipẹ́, Tọ́lámí Benson, gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ yẹn ní àárọ̀ òní wípé lánàá òde yìí ní gbogbo kíní yìí ló wá sí ìmúṣẹ, níbi tí Bukayo Saka ti fi léde nígbà tí àwọn èèyàn náà ṣàárẹ̀ wípé ó mà ṣe bẹ́ẹ̀, ó ti béèrè fún ọwọ́ ìyàwó rẹ̀ nínú ìgbéyàwó. Wọn ní wọn kò pariwo ìrìn àjò ìfẹ́ wọn yìí, gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ pé ṣùgbọ́n àwọn èèyàn rí wọn níbi ìdíje ife ẹ̀yẹ àgbáyé ti ọdún 2022 tó wáyé ní orílẹ̀-èdè Qatar. Bẹ́ẹ̀ náà ni níbi ìdíje Euro 2024, wọ́n rí Tọ́lámì yìí, wọ́n rí níbẹ̀. Ní báyìí ọ̀rọ̀ tí wá wọ̀ ọ́, wọ́n ti jọ ṣe kíni, wọ́n ti fẹ́ jọ di lọ́kọ-láya ní orílẹ̀-èdè England. Ọjọ́ ìgbéyàwó ní ká máa retí báyìí gẹ́gẹ́ bí a ti ṣe ń fi ojú sọ́nà fún. Ẹ jẹ́ ká kúrò níbẹ̀, ẹ jẹ́ ká lọ sí ọ̀dọ̀ Cristiano Ronaldo. Ronaldo òun ni ó ti kí àwọn ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè rẹ̀ under 17, ẹni tí àwọn tí ọjọ́ orí wọn wà ní abẹ́ ọdún 17, FIFA under 17, wọ́n ti gbà ó lórílẹ̀-èdè Qatar ní àwọn orílẹ̀-èdè Portugal ni wọ́n gbà á. Cristiano Ronaldo ló ti wá fi ọ̀rọ̀ ìkíni kú oríire ránṣẹ́ sí orílẹ̀-èdè Portugal nígbà tí wọ́n na orílẹ̀-èdè Austria pẹ̀lú àmì ayò 1-0, láti sọ di mọ̀ pé ẹ̀yin náà fún ìgbà àkọ́kọ́ fún ọjọ́ tó ti pẹ́, fún ọdún pípẹ́, ẹ̀yin náà tún láǹfààní láti gba FIFA Under 17 World Cup, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe fi ìdí rẹ̀ múlẹ̀. Cristiano Ronaldo òun ni ó ti kọ́kọ́ Jẹ́ ẹni gbajúmọ̀ tó fi ọ̀rọ̀ ìkíni kú oríire ránṣẹ́ sí àwọn agbábọ́ọ̀lù under 17 ti orílẹ̀-èdè rẹ̀ látàrí bí wọ́n ṣe gbà á ní àná òde yìí. Ó ní ọ̀ṣẹ́ ọlọ́kà ṣe gbogbo yín tẹ́ fẹ́ bá a jẹ́, adúpẹ́ lọ́wọ́ yín, àjọṣepọ̀ ò ní bàjẹ́. Níbi làó rí mọ́ fún ti ìròyìn eré ìdárayá títí dìgbà mìíràn. Ojúlímí ní kì í ṣe àìmọ̀fólókò ààfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà, tó bá dọ́jà báyìí wọ́n mọ̀ kó dọ́jà ní èmi tí ń tòótọ́. Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Èmi kọ́, Ọlọ́run bọ̀ òkè ló fún mi ṣe ní gbogbo ìgbà. Ire o, ire kàbìtì.
BGI TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.